Alábàárìn ayé yìí kò lè bá ní rìn, bó bá ti rìn díẹ̀ ṣe ni yóò sú. Jésù nìkan ló lè bá ní rìnrìn àjò ayé tí kò ní sú, tí kò ní rẹ̀. Alábàárìn òun náà ló tí a yan nànà látàárọ̀. Àdúrà ẹ̀ gan ládé yìí nínú ìwé Jónà tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn, orí kìíní. Jónà lọ́lọ́run pè tó rán níṣẹ́. Ó sọ̀kalẹ̀ lọ sí Jópa, ó wọ ọkọ̀ Tásísì, ó fi Nínéfè lẹ̀, ó kọ ohùn Olúwa, ó dára rẹ̀ pọ̀ láti bá àwọn ènìyàn kan rìnrìn àjò, ó dẹ̀ da gbogbo ẹrù wọn nù sómi. Èèyàn kan tó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwọn oníṣòwò, àwọn ọlọ́lá ènìyàn rìn, ó dẹ̀ sọ wọ́n di olòṣì láàrin ìṣẹ́jú péréte. Ta lẹni tí wọn náà ti bá rìn eléyìí tó sọ ògo tiẹ̀ náà nù? Gbogbo irúfẹ́ ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, kọ́lọ́run kó yà wá yà wọ́n o. Lónìí, àdúrà méje tòní òun rèé. Ẹni bá fẹ́ lọ gbé fóònù, kó gbé fóònù. Ẹni tó bá fẹ́ record ẹ̀ sílẹ̀, àsìkò ti tó. Ẹni bá fẹ́ ṣe ohunkóhun pẹ̀lú ẹ̀, àsìkò ti tó. Ẹni bá fẹ́ gbé òróró àtomi síta, àsìkò ti tó. Ó yá o, màmá, àdúrà méje.
Ṣó o ti ṣe tán?
Wọ́n ti ṣe tán.
Gbé omi àti òróró ẹ̀ jáde.
Ó ti dá.
Wàá wá fi ọwọ́ ọ̀tún ẹ̀ wàá gbé sí ìṣẹ̀dá ẹ̀. Àdúrà tó o fẹ́ gbà lákọ̀ọ́kọ́ rèé. Ọmọ Ọlọ́run o, Òbí wo ló bí mi sáyé tó jẹ́ olórí ogun sí ayé mi?
Ọmọ Ọlọ́run. Bí wo ló bí sáyé tó jẹ́ olórí ogun mi?
Ta ni Rèbékà tó ń jà mí lógun ògo?
Rèbékà tó ń jà mí lógun ògo.
Ṣó o rántí wípé Jákọ́bù ló fẹ́, Ísọ̀ ló kórìíra, Rèbékà dẹ̀ mú dání, ó dẹ̀ fi ja ogun fún ọmọ rẹ̀? Àní ta ló dìde ogun sí mi? Òbí wo ló ní pé mi ò ní lọ, tó fi ògo mi dájọ́? Ogun Ọlọ́run o, ó yá, pín wa níyà, pín wa níyà. Ṣó o ti ṣe tán? Ìkejì rèé, mo ní kó o sọ fún Ọlọ́run wípé, Ọlọ́run o, ọmọ ìyá tàbí bàbá mi wo ni mo bá rìn bíi ti Kéènì tó sọ mí sínú àwọn ikú ayérayé tó pa mí sára?
Ọlọ́run o. Bàbá wo ni mo Kéènì tó sọ mí sínú ikú ayérayé Pa mí sára.
Ẹ̀mí Mímọ́, ó yá, tú mi sílẹ̀, tú mi sílẹ̀, tú mi sílẹ̀.
Sílẹ̀.
Bíbélì wípé ẹnikẹ́ni tí ọmọ bá sọ di òmìnira, ó ló di òmìnira nítòótọ́. Wàá gbàdúrà: ta ni mo bá rìn gẹ́gẹ́ bí ọkọ?
Bá rìn gẹ́gẹ́ bí ọkọ, gẹ́gẹ́ bí aya.
Ta ni mo bá rìn gẹ́gẹ́ bí aya?
Bá rìn gẹ́gẹ́ bí aya.
Sámsónì bá ìyàwó Dẹ̀lílà rìn, ó sì ṣe ògo sọnù.
Ṣiṣe.
Ẹ̀mí Mímọ́, yá, tú mi. Ọlọ́run, tú mi sílẹ̀. Ọlọ́run, tú mi sílẹ̀. Ọlọ́run, tú mi sílẹ̀. Tó o ti ṣe tán, ó yá, gbọ́ ìkẹrin yìí. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ta ni mo ṣe kòńgẹ́ rẹ̀ lójijì?
Gẹ̀rẹ̀ lójijì.
Ẹni ìwo ló ní ò yẹ kí n jí rí?
Tálẹ̀ kò jẹ́ kí n jí.
Ẹni àìjí rí, ẹni àìjí kò wo ni mo bá pàdé nínú ìrìn àjò ayé mi?
Ẹni àìjí.
Onímájẹ̀mú o, ọba tó pín òkun pupa ní ìyà, ó yá, pín wa níyà, ó yá, pín wa níyà, ó yá, pín wa níyà.
Wa níyà.
Gbọ́ mi, ṣó o ti ṣe tán? Ìkarùn-ún rèé, ìpìlẹ̀ mi tó ti gbàbọ̀dè.
Tó ti gbàbọ̀dè.
Ìpìlẹ̀ tí mo wà, ibi tá a ti gbé mi dìde, tó ti gbàbọ̀dè, tó wà nínú ẹ̀wọ̀n ayé, ẹnikẹ́ni tí ọmọ bá sọ di òmìnira, ó di òmìnira nítòótọ́.
Ìpìlẹ̀ tí mo wà. Tí a ti gbé mi gbàbọ̀dè.
Ọmọ Zion, there shall be deliverance, and only the house of Jacob will possess their possession. Ọlọ́run, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde. Ṣó o ti ṣe tán? Ṣó o ti ṣe tán? Wàá gbàdúrà: agbára wo ló gbé mi, ló jì mí sínú ọ̀gbìn ayé?
Nínú ọ̀gbìn ayé.
Ẹ wò mí, Jónà ó bá àwọn ènìyàn rìnrìn àjò, Ó dà wọ́n lẹ́rù ògo nù.
Ó dẹ̀ dà wọ́n lẹ́rù.
Ta ni mo bá rìn tó dẹ ẹrù ògo mi nù?
Mo bá rìn tó dẹ̀.
Ta ni mo bá rìn tó jẹ́ kí n ṣègbé sínú agbami ayé? Onímájẹ̀mú òdodo, ó yá, gbà mí, ó yá, gbé mi jáde, ó yá, gbé mi jáde. Ìkeje rèé.
Mọ́mí, àṣẹ pé yẹn dà.
Ah, ó ti di àṣẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti di òun Olúwa lẹ́nu mi. Ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 20 wípé ibikíbi tí ènìyàn méjì tàbí mẹ́ta bá ti péjọ ní orúkọ mi, ó ní ibẹ̀ lèmi ń gbé. John 14:14 wípé ohunkóhun tí mo bá béèrè, Ó ní ohunkóhun tẹ́ bá ti bèrè lèmi ó ṣe. Pariwo, Olúwa, Ọlọ́run, bá mi rin ìrìn àjò ayé mi nínú ọdún yìí.
Ìrìn àjò ayé mi nínú
2021 yìí, ìwọ ni mo fẹ́ jẹ́ alábàárìn.
Mo fẹ́ gẹ́gẹ́ bí alábàárìn.
Ìwọ ni mo fẹ́ gẹ́gẹ́ bí alábàárìn mi. Ó yá, gbé mi gòkè. Ọlọ́run, gbé mi dìde, jẹ́ kí n rí ògo lò. Ọ̀hẹ́n, sọ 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 sọ, ó ti rí bẹ́ẹ̀. Ohùn Olúwa ni tí kì í ṣe ti ènìyàn. Àbá ni ènìyàn máa ń dá, àṣẹ lọ́ba pa. Mo sọ̀rọ̀, ohùn Olúwa ni lẹ́nu mi. Ta ló bá rìn tó sọ ògo nù? Ta ló bá rìn tó sọ ọ́ di olófo, tó sọ ọ́ di olódo ènìyàn? Lórúkọ Jésù, ogun ọ̀run yà ẹ́ yà wọ́n. Ó ti wọ inú ilé ọkọ yẹn, ó ti jèwọ̀, ó ti jẹ́wọ́. Mo ní lórúkọ Jésù, ọ̀run fi iná gbà ọ́. Òmìnira rẹ lónìí ni mo ń fọ òun rẹ. Ó yẹ ẹ̀mí mọ́ kó fún ọ lómìnira. Ọ̀rẹ́ tó bá rìn tó ṣògo lára rẹ, ó yá, iná kó mu jẹ. Lórúkọ Jésù, ìṣeré rẹ kó dájú. Pàkúté àṣìṣe tí ayé fi mú ọ, lórúkọ Jésù, ọ̀run dá ọ nídè. Ó ti rí bẹ́ẹ̀. Lọ lu ọdún yìí pẹ̀lú ayọ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ
Lẹ́ẹ̀ka bá ó dára sẹ́lẹ̀ àdá.
Ọlọ́run ṣeun o. Ká máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn màmá wa nínú Olúwa, ìyẹn Prophetess Ọpẹ́yẹmí Òbébé Bello láti ìlú ìjọ Kérúbù and Seraphim Movement Church Ayọ̀ ní o, ìyẹn Chapel of Revelation, eléyìí tí wọ́n wà ní council ní Ìkọ̀tún, Èkó, níbi ni wọ́n wà. Fún àwọn tí ó bá fẹ́ láti bá wòlíì sọ̀rọ̀, láti béèrè fún àwọn nǹkan tàbí láti gbàdúrà, mọ́mì, àwọn nọ́mbà wo ni wọ́n máa pè yín sí, àbí báwo gan ni wọ́n ṣe lè rí yín mà?
Nọ́mbà mi ni 070
770 68 375 974.
68 375 974. 08025 39 2889.
5 39
Ilé ìjọsìn wa ní Kérúbù Séráfù Onítẹ̀síwájú Ayọ̀ ni o, ìjọ Ìfihàn, Chapel of Revelation. A wà ní 33 Olówó Òkèrè, Unity Junction, Council Bus Stop, Ìkọ̀tún, Lagos. Gbogbo ọjọ́ ìsìn wa òun ni ọjọ́ Wednesday, ìsìn Ṣílò. A pè ní àánú lẹ́ẹ̀kan sí, àánú tó sọnù láyé ẹ, Ọlọ́run máa fi fún ẹ tó o bá wá o. Ìsìn yẹn bẹ̀rẹ̀ ní aago 9 sí aago 12. Tó bá di ọjọ́ ìsinmi, à ń ṣe ìsìn ológo. Wòmí, Wednesday ọdún ìgangan, a bẹ̀rẹ̀ Sunday, Wednesday 7 tó ní iná nínú, a pè ní ọwọ́ Olúwa. Wá bá wa pàdé, kó o rí Ọlọ́run tá à ń pè. Ọlọ́run yẹn gangan la fẹ́ kó o bá pàdé, kó o wá rí àwọn tó lè gba àdúrà tí ogun ṣẹ́. Ọlọ́run máa ṣe tiẹ̀ náà. Ayé ò ní rádaràda lọ́dún yìí. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. A wà lórí Facebook, Bello Victoria. Ẹ dẹ̀ lè rí The Revelation Prophetess Ọpẹ́yẹmí Òbébé Bello péèjì nìyẹn. Mo wà lórí Instagram, mo wà lórí Twitter, gbogbo ẹ̀ ní wo àwọn nọ́mbà yẹn kan, text message WhatsApp ẹ̀ ní. Ìyẹn la máa ń jókòó, àwọn àfàdúrà jagun wà tó máa gbàdúrà. Ọlọ́run dẹ̀ máa ṣí ìrìn àjò ayé ẹ̀ fún ẹ. Ayé ẹ kò ní rí bákan náà mọ́, wàá lẹ́rìí tó lágbára. Jésù Olúwa wa.
Àmín. Àtẹ̀bínú ilé agbára ṣe tutù yìnyín tó, ẹ máa rí i pé láti inú ẹ̀mí ni màmá ti ń sọ gbogbo ọ̀rọ̀ wọn. Ẹ tura rí i pé ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sun. Ẹ wò ó, nítorí wípé wọn Bíbélì wípé kò kọ́ni bí àwọn akọ̀wé, ó ní ṣùgbọ́n ń kọ́ni tàṣẹ-tàṣẹ. Ẹ̀yin náà ti rí báyìí. Ká máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí àjọ pawọ́pọ̀ tí àjọ mú ètò yìí wá tí ojú ìwòran yín. Jùwọ́n Ọlátúndé oní ayàwòrán pẹ̀lú olùrànlọ́wọ́ rẹ̀ Moses. Bákan náà òní nínú ilé ẹni tó jẹ́ olóòtú àti olùdarí ìtọ́jọ́ tòní, òun náà ní Bídèmí Ṣóbọ̀wálé. Èsì àdúrà òun ni ẹni tó ṣe àwa ló ṣara lóge fún wa. Bọ̀bọ́lá ń bẹ nínú ilé. Bákan náà ní Special Apostle Bello, àwọn náà wà nínú ilé. Títí tó fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Olódùmarè tá a máa mú ọ̀tún wákàtí àdúrà wá fún yín. Ẹ tẹ̀lé wa lórí Instagram @Ṣògorẹ̀níkejì. Bákan náà lórí Facebook, ẹ tẹ̀lé Èsì Media TV, ẹ tẹ̀lé wa níbẹ̀. Ẹ jẹ́ kí a jọ ní ìfọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ ní ìfọ̀rọ̀wérọ̀, ẹ jẹ́ kí a jọ bára wa sọ̀rọ̀, ká jọ wo tí a lè jọ ṣe pọ̀. Fún àǹfààní ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ẹ fẹ́ náà fẹ́ darapọ̀ pẹ̀lú ètò wákàtí àdúrà, ẹ pè Ṣògorẹ̀níkejì sórí 07039844481, 07039844481. Ilé òní lé wa o, ọ̀nà òní nà wá, orúkọ Jésù ò ní di sọ̀rọ̀ òdì sí nínú ayé wa. Ó dàbọ̀.
Oh.